Dear Lagosians, it's important to share with you my decision to venture into what I consider a much bigger facet of service to humanity. I am convinced it's best to hear directly from me. With my known career in the entertainment industry spanning over 25 years and the God-given grace to achieve quite remarkable success, I have had the privilege of access to work and engage with people from all walks and strata of life. Within this period, I've watched with great concern the plight of the less fortunate, especially in the youth category. And this drifted me towards my less popular but equally strong passion, which is to help, assist, and contribute to the growth of youths, women, and children. I was raised by a strict teacher father who retired as a school principal and a caring mother who is a medical doctor, to be hardworking and to have value for life. Therefore, dignity of labor and compassion for the needy became second nature to me and resulted in the birth of the Jennifer Foundation. With this, I've been able to reach out and help the youths by providing job opportunities and welfare to those in need. I am a Lagosian, born out of Ikorodu. So when the Lagos PDP gubernatorial candidate, Dr. Abdulaziz Olajide Adediran Jandor, asked me to be his running mate as a deputy governor in the next year's gubernatorial election, I saw it as an opportunity to help liberate and improve the welfare of our people, particularly the deprived youth, women, and the girl child. My decision is not only to accept this huge responsibility, but also to work tirelessly and complement Jandor's burning desire to see our dear state of Lagos live up to its full potential, with the people as immediate and direct beneficiaries. Over the years, a lot of young people have been ignored, victimized, maimed for daring to have a dream. So I use this opportunity to call out all well-meaning residents of Lagos, especially the youths. It's indeed time to use our numerical strength to our full advantage. It's time to take our rightful place in matters that concerns our lives and our future. It's time to rally ourselves and support our own. I am not unaware of the cost of this assignment to my vibrant career, which I must now necessarily put on hold. It's a huge personal sacrifice, but my resolve is that no sacrifice is too much for the actualization of the urgent mission to rescue our people and our dear state. I must express my deep appreciation both to our party leadership and our gubernatorial candidates for considering me worthy of such a great call to serve our people. It's a call that I take with reverence and utmost sense of responsibility. Indeed, we can achieve a Lagos that truly works for all her residents as opposed to a privileged, handpicked few. So let's do it. Given your mandate, be assured that the people's governor, Dr. Olajide Adediran, with the support of my humble self, represent the much needed breath of fresh air in Lagos. Thank you. I am Olufunke Akindele, PDP Deputy Governorship Candidate, Lagos State.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹgbẹ́ tó bá láṣẹ obìnrin, ọba lọ́fin. Ẹgbẹ́ tó bá láṣẹ obìnrin, ọba lọ́fin. Tó bá láṣẹ obìnrin, ọba lọ́fin. Ẹgbẹ́ ẹlẹ́sìn, ẹ má sí ìwọlé pọ̀. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ má sí ìwọlé o. Àbí ìgbẹ̀yẹ. Balógun àtẹlẹsìn, àbí ìgbẹ̀yẹ. Ẹ má sí ìwọlé o. Ẹjọ́ obìnrin torí Ọlọ́run. Ẹgbẹ́ tó bá láṣẹ obìnrin, ọba lọ́fìn.
Mi ni Níyì Ọlájùmọ̀kẹ́ Dáìró, ìyálóde ẹgbẹ́ Gbọ́ba ní obìnrin Ọlárẹ̀wájú Akílẹ̀ Ìjẹ̀bú. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run pé ojúde ọba ọdún yìí ó ṣeé ṣe fún wa. Àwa ń bẹ Ọlọ́run wípé gbogbo wàhálà tó kọjá lọ láti ọdún kejì tá ò lè ṣe kó má tún ṣẹlẹ̀ mọ́. A kí bàbá wa Àwùjalẹ̀ tí Akílẹ̀ Ìjẹ̀bú, ọba wa Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà, Àwùjalẹ̀ tí Akílẹ̀ Ìjẹ̀bú, kí wọn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n wà láyé, wọ́n wà láàyè lónìí. Ìṣe ojúde ọba ti ọdún 2022, ó ṣojú ẹ̀mí wọn, ó ṣojú ẹ̀mí àwa náà. Àwa ń bẹ Ọlọ́run wípé kọ́lọ́run kó túbọ̀ fún gbogbo alẹ́mìí gígùn àtàláfíà ká lè jọ ṣe ojúde ọba yìí pẹ́pẹ́pẹ́pẹ́.
Àrẹ̀mọ́lá. Ọba Bálẹ́kù obìnrin ní aṣíwájú. Lẹ́kọ̀ọ́dì ìyálẹ́dẹ́ Olúwakẹ́mi. Lẹ́bàbẹ́gbẹ́ ní Ọ̀túnba Ọlálẹ́kọ̀ọ́ Ọ̀sìnfẹ̀sọ̀.
A kú ọdún o, a kú ìyèdún o, ẹ̀mí wa ṣọ̀pẹ́ o, ojú a máa rọ́dún, a máa ṣọdún ayọ̀. Orúkọ tèmi ni Láṣẹ Dr. Wùnmí Abímbọ́lá Òkúnẹ́yẹ. Mo jẹ́ ọmọ ẹgbẹ́ Tọba Làṣẹ obìnrin Ọba Lọ́fin Akilẹ̀ Ìjẹ̀bú. Èní gbogbo wa péjọ, èní jẹ́ ojúde ọba. Gbogbo wa péjọ gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa nílẹ̀ Ìjẹ̀bú bá a ṣe máa ń ṣe. A péjọ láti celebrate àjọ̀dún ojúde ọba. Ojúde ọba jẹ́ ọdún, àsìkò ọdún ìjọ kẹta lẹ́yìn iléyá tí gbogbo ọmọ ẹgbẹ́ nílé lóko tí wọ́n máa wá sílé, tí wọ́n máa péjọ, tá a máa wà nínú ẹgbẹ́ wa rẹ́gbẹ́rẹ́gbẹ́ lóníkálukú, tá a máa lọ, tá a máa pay homage sí kábíyèsí ọba wa Dr. Káyọ̀dé Adétọ̀nà, ìyẹn Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú land. Tá gbogbo wa máa lọ, tá a máa pay homage sí kábíyèsí, tá a máa ṣàdúrà, tá kábíyèsí dẹ̀ máa ṣàdúrà fún wa pé ojú wa máa rọ́dún, a máa lé sí i, ọmọ ẹgbẹ́ a máa lé, a máa pèlé.
Ojúde ọba ọjọ́ kẹta ọdún ni a máa ń ṣe ojúde ọba ní Ìjẹ̀bú Òde tó máa ń dùn, tó máa ń lárinrin.
Led by Giwa Dipo Ogunlana. Bọ́bá Mayegun ọkùnrin aṣíwájú. We are waiting for you, please. His Royal Majesty. Bọ́bá Mayegun ọkùnrin Ọ̀dàmọ̀. Ọba Mayegun obìnrin Diamond. Bàbá Honorable Ọládipúpọ̀ Adébíyí Kẹ̀sìtì. Bọ́bá Mayegun obìnrin Diamond. Your Excellencies, once again, we are come to the end of the homage by the various age grade. It is now the turn of the sponsors of Ojude Oba to pay homage to Kábíyèsí Aláyélúwà. The team of sponsors, there are many of them. Global Willie, and of course, come is funded by great son of Ijebu land, Mercy of Ijebu, Ọ̀túnba Mike Adenuga. We have FCMB, funded by the one and only Olórí Ọba Ilẹ̀ Ìjẹ̀bú.
Àmọ̀pé Gúnwà Àmọ̀pé Ọláìtàn. Ẹgbẹ́ wa jẹ́ ẹgbẹ́ Bọ́ba Gúnwà obìnrin ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú tí ó jẹ́ ẹgbẹ́ 80, 81, 82. A wà ní ààfin bàbá wa Àwùjalẹ̀, Paramount Ruler Ìjẹ̀bú, Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀, Ọba Síkírù Dr. Adétọ̀nà. Ibẹ̀ la wà báyìí tí à ń ṣe ojúde ọba lọ́wọ́ pẹ̀lú gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ ajáde lọ́tún lọ́tún. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ dá púpọ̀, ó máa ń kó gbogbo ọmọ bíbí ìlú Ìjẹ̀bú, ìyàwó Ìjẹ̀bú, àna Ìjẹ̀bú, ó máa ń kó gbogbo wa pọ̀. Pẹ́rẹ́pẹ́ sì máa ń jẹ́ ká mọ̀yàn ní orílẹ̀-èdè yìí, Níjẹ̀bú Òde àti káàkiri ní òkè òkè òkun. Àǹfààní tó sì pọ̀ tó wà lóríṣiríṣi, ó pọ̀ nù rẹ́gbẹ́rẹ́gbẹ́. À á mọ̀yàn, à á ríṣẹ́ ṣe, gbogbo wa á tún pàdé tó bá dìwòye àmọ́dún, máa ríra wa lágbára Ọlọ́run. Gbogbo ọmọ ẹgbẹ́ wa á máa lé sí o, a ní rí wàhálà, ní rí ìdààmú o. Tàbá ṣe ń wá lọ́dún tó ń bọ̀ ní gbogbo ìgbà, bàbá wa la máa bá o, Ọba Dr. Sikiru Adétọ̀nà, ẹ ṣé o.
Ayé má bá wa ṣe o, ayé má bá wa ṣe, àbílà bọ́lọ́dẹ ṣòde, ọba yọrí ṣàdúrà o, àbílà bọ́lọ́dẹ ṣòde, àdúgbò kò ní ìwé kò ní ọmọ, àbílà bọ́lọ́dẹ ṣòde, olú pípò lẹ́yìn ẹ̀.
Tó bá wá ṣe bẹ́ẹ̀. Nítorí ọba yọrí ọkùnrin aṣíwájú lábẹ́ aláṣẹ àtòkùn wálé anamọ́. Ó yá alága dáadáa, alága wá.
Alága dáadáa, alága wá. Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa, alága dáadáa, alága wá.
Ẹ bá mi kí wálé ọmọ anamọ́.
Ọba yọrí òpè méjì o.
Ọmọ anamọ́ kí ló ń bá wọn jà o?
Ìlara, ìlara.
Kí ló ń bá wọn jà o?
Ìlara, ìlara.
Ọ̀rẹ́ pé ó ti yá ẹdùnú bí Sùn kọjọ. Láti ṣètọ́jú ọmọ gbọ́dọ̀ olóòkúta nínú wọn bá yọrí ṣètọ́jú lẹ́gẹ́sì ní kọ́mínà sọ̀rọ̀ àṣẹ́fì ọ̀gbẹ́ni ọjà bọ́lá mi fún mi lówó, bọ́lá fún mi lówó, mi ò fẹ́ transfer.
Ló bá dé, ló bá kọ́ mi ẹ ló ṣe tó. Ló bá kọ́ mi o, òun náà bí bẹ́sẹ̀ o. Ló bá kọ́ mi o, òun náà bí bẹ́sẹ̀ o.
Jọ̀ọ́ má ṣe kí mi lásán. Owó ni ó fi kí mi lọ́dún yọ ẹgbẹ́ mi. Ọlá mi nìkan ọ̀pọ̀ kọ́mọ̀ láfẹ́. Ọmọ Sanwó-Olú, ọmọ Bọ́lá náà Tinubu. Lọ́dún yọ, ó ní kí n bá ògbọ́n wípé. Ìmùlẹ̀kúnlẹ̀ àmìlò, ìmùlẹ̀ bàbá lájẹ́ àlímì, ìmùlẹ̀ Túndé Mùsùlùmí ìwọ ọmọ ìgbógun jọ̀bí, ìmùlẹ̀ ọlọ́dìpúpọ̀ Babátúndé ọmọ Adébútú. Màsẹ́tùwẹ́, ìmùlẹ̀ màsẹ́tùwẹ́, ọlọ́mìlẹ́kọ̀ọ́ gbọ́mọ náà fẹ́, orí Mùsùlùmí náà ní lẹ́kọ̀ọ́, mo wá ẹgbẹ́ lé. Wọ́n lóòlùkọ́, mo lẹ́yìn kọ́, wọ́n lóògùn dá, níbo ló sọ̀rọ̀ mí ó? Kọ́mọ láfẹ́, níbo ló sọ̀rọ̀ mí ó?
Bàbá lójúde ọba wa aládé olórí òkun bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ mọ́rọ̀ Adétọ̀nà 60 ọdún lórí ọba. 60 ọdún lórí ọba. Adétọ̀nà 60 ọdún lórí ọba. 60 ọdún lórí ọba. Ọmọ Ìjẹ̀bú Òde, Olúwa gbẹ̀wà ká máa rí jẹ ká máa rí mu. Àríbá ti ṣe káwọn ọ̀nà gbégbá láyé. A ò ní wà kí sàkẹ́yìn aṣọ ká má jẹ gbogbo gbẹ̀yìn lẹ́rú. Gbogbo ọ̀nà tí a bá rí ẹ sí dáadáa. A ò ní fojú sunkún ọmọ àṣàkúta màdì. A sì máa dá. A ò ní fojú sunkún ọmọ àṣàkúta màdì. Ẹ̀fínú kọlu ẹ mọ́ra mọ̀ dáadé sí kírun. Ọba jẹ́ òpẹ́ lórí òye yìí lọ títí. Ọmọ gbàgbà. Ọba jẹ́ òpẹ́ lórí òye yìí lọ títí. Ọjọ́ lọ́jọ́ yẹn tó ṣe dáadé sí kírun. Gbogbo ẹ̀ṣọ́ tó fi tòrò ṣe. Adébí adé sí kírun. Wọn ò yìí dẹ́rù ẹni jẹ́bù rí. Ọlọ́pàá ayé pẹ̀lú lọ́yà o. Adájọ́ pẹ̀lú mínísítà. Gbogbo wọn ló gbẹ́jọ síbẹ̀ pátá. Bàbá ojú mi náà bẹ̀ wọ́n kàn lọ jàrá bí omi. Ọmọléwé ọ̀pọ̀ bí eṣuṣu. Jàrá bí omi. Ọmọléwé ọ̀pọ̀ bí eṣuṣu. Ìlú òyìnbó ni wọ́n ti lọ mú Síkírù wálé. Kò tiẹ̀ mọ̀ pé yẹyẹ lè tọ̀hún. Ike bàbá ọmọ kì í ṣe ọmọ lọ́wọ́ ẹ̀rí fáwọn náà ló tọ́ sí. Adé bàbá fàdà ẹni kò lè wà ẹ́ lọ́rùn pé èyí kò ní fọ́ ẹ lórí. Ọmọ gbàgbá kò ní wà ẹ́ lọ́rùn pé èyí kò ní fọ́ ẹ lórí. Ọmọ ọbàkùn tí mi rìn lójókun. Ọkọ ṣoṣo ẹkùn tí máa ń jà lọ́jà ẹran. Síkírù ọmọ alágbọ̀n yọ̀mùyọ̀mù tójú ẹ̀bọ̀ ọkùnrin mẹ́ta lọ́jà tó bí ẹjọ́ yẹ. Àwọn ọmọ yóò lè sì bá bìtìbìtì rẹ̀ kágbà ó tọwọ́ kò sùn. Àwọn ẹni tó ti bí òní kú, táwọn olówó bá di tálíkà. Táwọn tálíkà náà padà wá lólò. Láyé ọmọ bàbá, táwọn tálíkà náà padà wá lólò. Èrò tí ń lọ sí Ìjẹ̀bú Òde o, ẹ̀ka dé tọ́nà Síkírù o. Èrò tí ń lọ sí Ìjẹ̀bú Òde, ẹ bá wa kí ọba wa.
Síkírù o, èrò tí lọ sí Ìjẹ̀bú Òde, ẹ bá wà ní ọba wa. Ọba wa ẹ̀sìn kádépẹ́ lórí. Àjànàkú tí igbó kìjikìji, àrà ńlá tí ń jà lẹ́rù. Tí wọ́n lẹ́sìn ké Àwùjalẹ̀ níjẹ̀bú o, kábíyèsí èmi ṣe bá. Ará Èkó bóde Jẹ̀bú Òde, ará Ìbàdàn bóde Jẹ̀bú Òde, ìlú òyìnbó bóde Jẹ̀bú Òde, bí ó mẹ̀sìkè kò ìdè Jẹ̀bú Òde o, ẹ̀ṣẹ̀ ìbéèrè Síkírù. Bàlálà Èkó tó bá mọ̀ Síkírù, tó bá bímọ ẹ̀ aṣọ ní Síkírù. Ará Ìbàdàn tó bá mọ̀ Síkírù, tó bá bímọ ẹ̀ aṣọ ní Síkírù. Níbi ká náwó, níbi ká lọ́ra, níbi ká lọ́ṣọ, níbi ká ṣe fáàrí o, orí ọ̀la pọ̀lẹ́ mi. Mo kí ẹ, Àwùjalẹ̀ níjẹ̀bú, ọba Adétọ̀nà, ẹ máa káwọn Síkírù o, má bá lọ́sìkè lọ sóde pẹ̀lú ọ̀yẹ̀yà. Orí ìmájẹ̀ṣẹ̀ ò láyé, ọba Àwùjalẹ̀ mọ́ ṣe bá ọ. Ọmọ.
Kilarigbo Live TV.